O bá ti dé o, èmi ò gbọ́dọ̀ pọ́dún jẹ́. Ṣẹ́ríkì ò gbọ́dọ̀ pọ́dún jẹ́, Ọmọ́táyọ̀ ò gbọ́dọ̀ pọ́dún jẹ́, gbogbo ọmọ ẹgbẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ pọ́dún jẹ́, àwọn Afẹ́nifẹ́re gbogbo wa ò gbọ́dọ̀ pọ́dún jẹ́ o. Ọ̀rọ̀ àgbà sálẹ̀ yìí o, ọdún ò gbọ́dọ̀ pa wá jẹ. Bẹ́yẹyẹ ọdún àwa ti pé òòrè, àwa ò gbọ́dọ̀ pọ́dún jẹ́. Ọ̀rọ̀ ìmúlẹ̀ ṣálẹ̀ yìí o, ọdún ò gbọ́dọ̀ pa wá jẹ. Àjọ̀dún wa pẹ́ lónìí ọpẹ́ o. Àjọ̀dún wa máa mọ̀ pé ọdún wọnú ilé wẹ́rẹ́, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Bọ́dún bá pé bá ní láyé, ẹjẹ́ àjọ máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó dá gbogbo wa sílé ayé o. Ẹni abáṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ọ̀sà akẹ́rù ẹni lọ ni ló jẹ́ ń bá wa dúpẹ́. Àjọ̀dún wo èsì kò bá wa láyé, bàbá wa Ọmọ́tayọ̀ ọmọ Àṣàbà níjẹ̀bú Òde. N ò lè ṣe kí n má pé bàbá mi Àyìndé okú ọdún o, okú múra ọdún àwọn ayé rẹ̀, okú múra ọdún àwọn bàbá tiẹ̀. Ṣẹ́ríkì Ọlọ́sùn gbogbo lẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá wa láṣẹ èkejì òrìṣà alábẹ́nú àṣàṣì. Bàbá wọ̀ Ọ̀ṣun wò ó, àwòrán Ọlọ́sùn tilẹ̀ Ìbàdàn, ẹ kú múra ọdún o. Ọdún àkóbá wa láyé láṣẹ Olódùmarè ọba. Ọ̀ṣun mọ́ra àánú gbà ọwọ́lé wẹ́rẹ́, kájọ mọ́ yọ̀, kájọ mọ́ dúpẹ́. Ẹni abáṣe lóore tí ọba dúpẹ́ bí ọlọ́sà akẹ́rù ẹni lọ ló jẹ́ bá yín dúpẹ́. Bàbá wa Mọ́tàyọ̀, ẹ kú múra lẹ̀ ọdún yín o, ẹ kú múra fọ́rẹ̀ yèyí Ọ̀ṣun ẹbọra nú omi òyeyé nímọ̀ adégbòdewé akọ̀jọjọ bí erùpẹ̀. Ìyá mi yèyé Ìjẹ̀ṣà, yèyé Èrèfín, ajímọ́roro òrìṣà odò, ẹ kú ọdún o, ẹ kú múra lẹ̀ ọdún yé wa. Ọdún yóò kò ní jáse mọ́, kájọ péjú sọdún. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, gbogbo yìí là pè kẹwàá kẹwàá pọ́n wálé, kẹwàá yẹ wá sí níjọ́ ọdún wa. Alágbo òwòsàn, alágbo ọ̀fẹ́ o, Ọ̀ṣun mọ́ra ànúgbà òkè gbogbo wọn lọ tẹ́wọ́ ká lọ gbáre tiwa níbẹ̀. Àní sọdún èyí láṣẹ mọ́ gbogbo wa. Èèyàn tí ń wọ́ mọ, ẹ mọ́ bọ̀ lọ́dọ̀ bàbá wa. Èèyàn tí ń wáṣẹ́ tí ó rí ṣẹ́ṣe, ẹ mọ́ bọ̀ lọ́dọ̀ bàbá wa. Ṣẹ́ríkì Ọlọ́sùn tilẹ̀ Ìbàdàn, gbogbo ẹwọ́ kùdìẹ̀kùdìẹ̀ tọ́ba kùdìẹ̀ ká tó nílé ayé yìí, ẹ sáré tètè kẹ́ mọ́ bọ̀ wá sọ́dọ̀ Ọ̀ṣun mọ́ra ànúgbà bàbá tiwa. Ṣẹ́ríkì Ọlọ́sùn lẹ̀ Ìbàdàn, ògbèrè nílé wa wà tá a ti ń jayé. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó dá wa sáyé. Ewé ń jẹ́, ògùn ń jẹ́, ògùn tí ọba jẹ́ ewé rẹ̀ lókùn kan. Ìyá mi alágbo kóríógbó, alágbo kárólé, alágbo òwòsàn, alágbo ọ̀fẹ́ ni ìyá mi. Ìyá mi ọ̀sẹ̀ gẹ̀ẹ́sì, alágbo tútù tí wàá rùn sàn. Ìyá ò ní ṣe báwọn níyà ọ̀la. Ọ̀ṣun mọ́fìtalẹ̀ jẹ́mi ládé kojú o. Dákun mọ́pọ̀n mi dà sínú mi, ẹ̀bọ̀ra nú omi. Òye yé ni mọ̀ ẹ̀fìmọ̀ jẹ́ tòsùn. Obìnrin lọ́bọ̀bá kí ọba tó di òrìṣà ládé kojú. Mo kórè yèyé o, ẹ bá mi kórè yèyé fọ́sùn ládé kojú ẹ̀bọ̀ra tí ń gbénú omi. Yèyé mi máa ń bọ̀ o,
Àgọ́ lọ́nà.
Òrè yèyé máa ń bọ̀ o,
Àgọ́ lọ́nà.
Ọ̀ṣun mọ́ra ànúgbà ń bọ̀,
Àgọ́ lọ́nà.
Sẹ́ríkì Ọlọ́sùn ń bọ̀ o,
Àgọ́ lọ́nà o.
Ọjọ́ 11 ìní ọwọ́ ayé oṣù kọkànlá ọdún tá a wà yìí náà ni 2023 tá a wà yìí. Ẹ wá lọ gbàre sí yín níbẹ̀. Kọkùnrin ẹ wá lọ rèé gbàre tiẹ̀, kóbìnrin ẹ wá lọ rèé gbàre tiẹ̀ lọ́dọ̀ Ọ̀ṣunmọ́ra àánúgbà Sẹ́ríkì Ọlọ́sùn gbogbo lẹ̀ Ìbàdàn pátápátá. Mo kí ọ kú oríire ìwọ tó bá wá.